Tí iye ìsàrúgbó olórin ni wọ́n wá ìtẹ́ fi ń jókòó sórí wheelchair. Kí ló ṣẹlẹ̀? Bó o ní ìrìn àjò yín ṣe jẹ́?
Ìgbà tí mo pé bí ọmọ ọdún Ìgbà tí mo pé bí ọmọ ọdún 1 ní ìrìn àjò yẹn bẹ̀rẹ̀.
Máa sọ̀rọ̀ sókè.
Bí mo ń sunkún só, ìyá mi wá sọ mi kalẹ̀ lẹ́yìn.
Báwo lẹ ṣe máa ń rìn tẹ́lẹ̀ nígbà tí o sì wheelchair? Ẹ jáwọ́ bẹ́ẹ̀ ṣe máa ń Ẹ́?
Ìgbà tí mo máa ń mo máa ń wọ́nlẹ̀ ni mo máa ń rìn lélẹ̀.
Ẹ máa ń wá nílẹ̀. Ẹ̀mí mímọ́ o, ẹ dìde, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó padà. Sorry, sorry. Olórin làǹtí yìí, kẹ́sẹ̀tì tí wọ́n ṣe dà? Mò ń wo kẹ́sẹ̀tì yìí kálẹ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ bá ń fa àwọn dìde kọjú kò. Sorry, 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 sorry. Olórin làǹtí, fún mi kẹ́sẹ̀tì wọn bẹ̀ẹ́. Olórin làǹtí, ẹ wò ó, ó dẹ̀ gbìyànjú, ó dẹ̀ lọ ṣe àwo. Mò ń gbọ́ yín àǹtí, báwo ni ọjọ́ ṣe bẹ̀rẹ̀?
Bí ó ṣe mo ṣe gbé mi sílẹ̀ nìyẹn, atẹ́gùn yẹn wá fẹ́, àtìgbà yẹn mo dẹ̀ ṣubú náà ti ń gbé mi káàkiri.
Ẹ tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gé.
Ìgbà tí mo wà ní bí ọmọ ọdún 1, mo wá ń sunkún lẹ́yìn wọ́n ní bọ́n ṣe bí ìyá mi, wọ́n náà wọ́n gbé mi sílẹ̀. Tó ìgbà tó máa fi padà wá síbi tí mo wà, wọ́n ṣàrí pé mo ń gbin lẹ́lẹ́ni kò. Láti ìgbà yẹn náà ti kò sí ojú mi bá ẹ̀yìn ló wà. Ìgbà yẹn náà ti ń gbé mi káàkiri títí tó fi wá kù sí ẹsẹ̀ nìkan.
Ìgbà tí wọ́n ń gbé yín káàkiri, nígbà tí ń tẹ̀ ń sọ kò yé mi dáadáa.
Ìgbà tí ìgbàlá yẹn dé, tí àìsàn yẹn bẹ̀rẹ̀, tí wọ́n gbé mi káàkiri láti lọ tọ́jú mi káàkiri ilé ìwòsàn, ló wá kù sẹ́sẹ́. Tẹ́lẹ̀ mi ò lè dá jókòó, mi ò lè dá ṣe nǹkan kan.
Ẹ́ mo fẹ́ understand tẹ́ ló ṣe yín láti bẹ̀rẹ̀ ìrìn àjò yín.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé bá ṣe bí yín rèé ni?
Rárá, wọn bí mi mọ́.
Wọ́n bí yín báyìí?
Bẹ́ẹ̀.
Wọ́n bí yín báyìí?
Rárá sà.
Báwo ló ṣe wá jẹ́?
Ìgbà tí mo wà níbi ọmọ ọdún 1, wọ́n gbé mi pọ̀n, wọ́n wá ní pé mò ń ké, wọ́n wá gbé mi sílẹ̀.
Wọ́n gbé yín pọ̀n, wọ́n wá ní ẹ̀ ń ké.
Wọ́n ní mò ń ké, wọ́n wá gbé mi sílẹ̀. Ìgbà táwọn máa fi padà dé, wọ́n bá mi tí mo ti ń gbin. Àtìgbà yẹn náà ti ń gbé mi káàkiri pé mò ń gbóná, pé gbóná yẹn le gan, gbígbóná yẹn wá ń gbé mi kiri, mi ò lè dá jókòó mọ́, mi ò lè dá ṣe kankan. Bí tí mo bá wà ni mo máa yàgbẹ́ sí. Gbogbo nǹkan tí mò ń ṣe, ojú kan mo ti ń ṣe kó tó di pé ó ṣàǹṣe díẹ̀díẹ̀.
Up till now, báwo lẹ ṣe mọ̀ pé ẹlẹ́bùn orin?
Mo máa rí i pé mo máa ń kọ orin yẹn. Mo máa rí i pé mo máa Bẹ́ẹ̀.
Ṣé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà iná lẹ ṣe ṣe kẹ́sẹ̀tì? Ẹ ṣe kẹ́sẹ̀tì?
Bẹ́ẹ̀.
Èmi àwọn wòlíì, báwo ni ìrìn àjò yín báyìí?
Ó le sà, ó le, àtijọ́ àti mú le mọ́ mi.
Kí ló dé?
Mo ń tọrọ ni, ó ní ara ni mí, àtijọ́ àti mú àti ṣe gbogbo nǹkan ó nira fún mi sà.
Ṣebí kẹ́sẹ̀tì lẹ ṣe yìí? Ṣé ẹ̀ ta ni? Báwo ló ṣe gbà ẹ̀ mò ń gbọ́?
Kíyè tí mo bí bára náà ni mo ṣe ṣìṣà owó ẹ̀jọ́ ní owó kéékèèké tí mo rí, mo fi ṣe késẹ́ẹ̀tì àti kò sí kankan, kò sí, kò sẹ́ni tì. Mo kàn gbìyànjú ní ẹ̀wọ̀n, gbìyànjú àti ìrànlọ́wọ́ díẹ̀ díẹ̀ tó jáde, mo fi mi pé kí n má ṣe ábọ̀mù yẹn, bóyá ó tún lè.
Ẹ wá ti ṣe kẹ́sẹ̀tì báyìí, ṣé ẹ wá rí ìta ni àbáwo?
Mi ríta.
Ẹ rí ta?
Mi ríta.
Ṣé tí wọ́n fẹ́ ṣèbí ní báyìí?
Mi múra lọ́wọ́, mo fẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pé kó ṣàánú mi.
Irú àánú wo lẹ ń fẹ́?
Àánú tí mo fẹ́ ni wípé kó ràn mí lọ́wọ́ kí àti gbé gbèsè ayé mi lè rọ̀ mí lọ́rùn. Ara ni mí.
Ara nìyí.
Ara ni mí. Ó nira.
Ṣé ẹ ti lọ́kọ? Ṣé ẹ ti marry? Ṣé ẹ ti bímọ?
Mo ní ọkọ.
Ẹ lọ́kọ?
Mo lọ́kọ rí. Ìgbà tí mo èmi àti ẹ̀ ń fẹ́ra, bó ṣe wá di wípé ó ní òun gbàgbá parí tó ó ti sọ pé òun ò lè fẹ́ mi mọ́, pé òun ò lè fẹ́ mi pẹ̀lú bí mo ṣe wà yìí, pé àwọn fámìlì òun ò gbà.
Ó lóun ò ṣe kí ni? Ṣé ẹ bímọ fún un?
Ọmọ kan ṣo náà mo dẹ̀ bí.
Ọmọ yẹn dà?
Ọ̀dọ̀ mi ló wà.
Ọmọ yẹn wà lọ́dọ̀ yín?
Ó wà lọ́dọ̀ grandma.
Bẹ́ẹ̀ ni ò fẹ́ yín mọ́ báyìí?
Kò fẹ́ mi, mo ti fi mí sílẹ̀, mo ń dágbọ́ bùkátà ọmọ yẹn.
Now, ibo lẹ wá ń gbé? Mo fẹ́ mọ̀ràn lọ́wọ́ tẹ́ ẹ nílò ní o. Ibo lẹ ń gbé? Kí wá lẹ nílò báyìí pẹ̀lú ìrìn àjò yín yìí?
Mo nílò ìrànlọ́wọ́ ni, ó kàn ṣàánú mi lórí àti jẹ́ èèyàn mi.
Àǹtí olórin ni, ó ti kọrin. Gbàgbà tí wọ́n wá, mo ti ṣì wọ́n bá níwọ̀n agbára mi fún wọn.
Bẹ́ẹ̀ ni sà.
But mo rí i pé wọ́n nílò ìrànlọ́wọ́ tó tó ìrànlọ́wọ́. Kí wá lẹ tiẹ̀ fẹ́ ṣe? Because orin lẹ́ ń kọ, ẹ ti ṣe kẹ́sẹ̀tì, ẹ ti ṣe kẹ́sẹ̀tì. Now, ṣé ẹ fẹ́ ṣe fídíò orin ni? Ṣé ẹ fẹ́ máa tajà ni? Kí lẹ fẹ́ ṣe gangan gangan làwọn èèyàn fẹ́ mọ̀.
Mo fẹ́ máa ṣe business ni.
Irú business wo lẹ máa ṣe?
Mo sì lè jókòó sí ṣọ́ọ̀bù láti ta provision. Mo sì lè jókòó pé torí kí n lè rí ọwọ́ máa fi sẹ́nu, kí mo máa ṣàgbé kí n tó jẹun.
Kẹ́ ẹ mọ̀ mọ̀ ṣàgbékẹ́ tó jẹun. Ṣé ẹ dẹ̀ rí àǹtí dẹ̀ ń try inú orin o, ó ń gbìyànjú inú orin o. Màá fẹ́ kẹ́yìn churches kan bá wa pé àǹtí yìí sí church. Number one tèmi rí nìyẹn, ó lẹ́bùn orin dáadáa. Késẹ̀tì wọn rèé, nọ́mbà wọn rèé nù késẹ̀tì, àbí? Ẹ screenshot nọ́mbà wọn lára késẹ̀tì báyìí.
Ẹ lè máa pè wọ́n sórí nọ́mbà wọn láti pè wọ́n sí church. Ọ̀nà àkọ́kọ́ tí mo fi rí i pé àkọ́kọ́ lè fi ràn wọ́n lọ́wọ́ nìyẹn. Ẹ máa pè wọ́n sí church, nǹkan bá rí, ẹ máa pè wọ́n sí birthday ìbẹ́ mọ́rin birthday kọ́, ẹ máa pè wọ́n. Then wọ́n wá ní àwọn fẹ́ máa tajà wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹnìkan ṣíde pẹ̀lú ₦30,000.
30,000 naira.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́ tó ń ṣe. Ẹ bá wọn dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Èyí tí wọ́n ní mọ̀ ń bọ̀, Jésù Olúwa wa. Ẹ ṣé mọ́mì, yóò dà fún yín. Wọ́n ní kàǹtí ìkọrin àǹtí ẹ̀yin náà ti ẹ̀ kọrin ká gbọ́.
Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun o. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Ìjì ìjà o, bí káyé mi ò wà lójú kan.
Ṣó ń gbórin báyìí?
Ogun yìí jà o, bí kọ́rí mi bú sẹ́kún.
20,000.
Ṣùgbọ́n táyé mi bá rí bí ọ̀tá ṣe fẹ́, máa wá lẹ́gbẹ̀ẹ́ títì, màá sì máa ṣàgbé. Bí kì bá ń ṣe tọ́lọ́run o tó ṣàánú ayé mi, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun o. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Nínú ìlàkọjá mi nígbà tí ìrìn àjò lè, àwọn òbí mi gbìyànjú pé kí n lè fẹsẹ̀ mi rìn, ṣùgbọ́n ní ọjọ́ kan wọ́n mú wọn lọ síbì kan. Wọ́n débẹ̀, wọ́n ní kó lọ mewúrẹ́ àtowó wá. Wọ́n mewúrẹ́ lọ, wọ́n dẹ̀ tún fi owó sí i. Kò ju ọ̀sẹ̀ kan lọ lẹ́ni náà fẹ́ ṣe freedom fọ́mọ. Ìyá mi gbìyànjú láti lọ bá dáná. Èrò ọkàn wọn ní pé á tètè yára síṣẹ́ wọn. Wọ́n débẹ̀, ẹran tí wọ́n so mọ́lẹ̀ tí wọ́n fẹ́ pa fún freedom, ó di ẹran ètùtù tí wọ́n gbà lọ́wọ́ owó òbí mi. Omijé kíkorò ó bọ́ lójú ìyá mi.
Ẹran tí wọ́n ní kí mọ́mí ẹ̀ mú wá náà pa fún freedom.
Látìgbà yìí ni wọ́n ti ń wojú Olúwa. Àṣẹ oníṣẹ́ àrà lọ́lọ́run tó dá mi o. Àṣẹ ogun ò lè lé kí Ọlọ́run má ṣe. Ó ṣe Jésù, ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣeun. Mo dúpẹ́ Ọlọ́run ó ṣe o. Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́.
Fún wa lẹ́yọ̀kan sí i.
Ọlọ́run tí òun ṣe Ọlọ́run òkun, mo gbé ọ̀gá torí pé o ṣe. Ọlọ́run tó wà láàyè lórí ayé mi, mo gbé ọ̀gá torí pé o ṣe.
Ó yẹ fún wa lórí ẹyọ̀kan sí i.
Òun ni mo ṣe kọrin yẹn ni pé mo ní Olúwa tó gbé ayé mi níjà o. Ó funfun báláwú bẹ́ẹ̀ ni kò lábàwọ́n. Láyé àti lọ́run o, kò sẹ́ni tó dàbí olóore. Mo ní Olúwa tó gbé ayé mi níjà o. Ó funfun báláwú bẹ́ẹ̀ ni kò lábàwọ́n.
Hey!
Láyé àti lọ́run o, kò sẹ́ni tó dàbí tirẹ̀.
Tó fún wa lẹ́yọ̀kan sí i.
Àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, ọdún tí màá rí àánú gbà, ọdún tí màá rí ògo lò.
Ó ti rí bẹ́ẹ̀.
Àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi, àpè mi, àpè mi.
Tó ń gbórin báyìí.
Ọdún yìí ò àpè mi, ọdún tí màá rí àánú gbà o, ọdún tí màá rí ògo lò. Àpè mi, àpè mi, ọdún yìí ò àpè mi. Ọdún kan ló pé Àná tí Àná ó dọlọ́mọ. Ọdún kan ló pé Jábésì ọmọ bànújẹ́ dolóríire. Wá ràn mí lọ́wọ́ lọ́dún yìí o, Olúwa.
Ó yẹ adá láìpù sí fún ni, ṣùgbọ́n a lè wọ àwọn arúgbó wa ràn. Ògo ni fún Jésù. Yóò tún fún alẹ́ yọ̀kan sí i. Ẹ ti ń gbórin táǹtì ikọ̀ olórin ni. Ẹ gbọ́ ohùn orin lẹ́nu àǹtí, ẹ gbọ́ bí orin ṣe jábọ́ lẹ́nu wọn.
Ẹ gbọ́ bó ṣe ń jábọ́ lẹ́nu ẹnìkan ní ká fún wọn ₦20,000.
₦70,000, sir.
Mo mọ àmọ́ tí a máa ṣe nípa orí ọ̀fẹ́ Jésù. Bí arúgbó náà ti ń bọ̀ tí àwọn náà ń rí tiwọn, bẹ́ẹ̀ náà la mọ focus ọ̀pọ̀ rẹ̀ sí ọ̀dọ̀ àǹtí, torí mo mọ̀ pé àǹtí yóò ra àánú gbà. Àwọn mọ̀mọ́ yìí, wọ́n ra àánú gbà. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé wọ́n ra àánú gbà. Àti jẹ́ àti mú máa ń lè mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá yìí.
80,000 naira,
A gbọ́dọ̀ ṣe kankan fi kàn lẹ̀, a balance méjèèjì. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Ebi ò ní pẹ́ nìkankan kú. A ra àánú gbà. Ògo ni fún Jésù. Àǹtí tún fún wọn lórin kan sí ẹyọ kan péré tán. Ó yẹ ẹyọ kan sí.
Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Wà rọ̀jò ìbùkún rẹ̀ sínú ayé wa. Wà rọ̀jò ìbùkún rẹ̀ sí Nàìjíríà. Wà rọ̀jò ìbùkún rẹ̀ kí ìbànújẹ́ dópin o.
90,000 naira, sir.
10,000.
Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́.
Ó jẹ́ lò ó.
Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́. Wà rọ̀jò ìbùkún rẹ̀ sínú ayé wa.
Ó ń tẹ́ àǹtí.
Wà rọ̀jò ìbùkún rẹ̀ sí Nàìjíríà.
Ó ń gbìyànjú. Olórin lélẹ́yìí.
Wà rọ̀jò ìbùkún rẹ̀ kó ṣì kó dópin o. Òjò ìbùkún, òjò ìbùkún rẹ̀ ni a fẹ́.
Ṣe bẹ́ẹ̀ ń gbórin báyìí? Bẹ́ẹ̀ ń gbórin, olórin ni.
110,000,
Wo pé nọ́mbà rẹ ẹyọ kan péré, àwọn tí ó pè ọ́ sórin kan lè máa pè ọ́ sórin. Ó yá.
08031509215.
Tún nọ́mbà rẹ yẹn pè lẹ́ẹ̀kan sí, farabalẹ̀ pé.
08031509215.
Ẹ ibẹ̀ la dé yìí, wọ́n ti fún wọn lélo báyìí?
110,000.
Ó ti jẹ́ 110,000. Ògo ni fún Jésù lókè ọ̀run. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ náà nù. Ẹ wo iṣẹ́ náà ṣe ká tó rí ₦1,000. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Obìnrin àná, close to 500,000 náà fún obìnrin alámàlà, close to ₦500,000, bíi 490 àbí nǹkan. Adẹ̀tí lọ́wọ́ ṣọ́ọ̀bù ẹ̀ lánàá. Ó ti lóun ti bẹ̀rẹ̀ àbí ṣó lọ́rọ̀ ẹ̀kọ́ lóun ti bẹ̀rẹ̀ ọjà lénìí. Wọ́n ti lọ bá a kan sílé ṣọ́ọ̀bù ẹ̀. Àwa la ní kán lọ kàn, wọ́n ti tún ṣọ́ọ̀bù ẹ̀ ṣe. Ẹ rí tí ó ṣẹlẹ̀. Ó yá, ẹ jẹ́ wọ́n rà àánú gbà. Ẹ jẹ́ àǹtí yóò rà àánú gbà. Àwọn arúgbó yìí náà kan rà àánú gbà. Ẹ má worry, àmọ́ bá ṣe fọgbọ́n Ọlọ́run ṣe. Ògo ni fún Jésù. Yóò tọ́ wa, yóò darí wa, a ó sì rà àánú gbà.
120,000.
Ẹ má bá ń wò ó, ẹ má bá ń wò ó dè ló.
120,000.
Ẹ má dúpẹ́ pé wọ́n ṣe é, pé wọ́n ṣe o. Ṣé o tuntun lórí bàbá ọkọ̀ sí? Jésù Olúwa wa. Ó yá, àǹtí tó kó tún kọ̀ọ̀kan sí i.
Ọba dání má gbàgbé ẹni, ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run àánú o, ẹ ṣeun. Ọba dání má gbàgbé ẹni, ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run àánú o, ẹ ṣe. Ọlọ́run tí ó gbàgbé mi, tó pa mí mọ́, tí mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Ọba dání má gbàgbé ẹni, ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run ayé o, ẹ ṣeun.
Láti gidi.
Èmi táyé ti rò.
Mo ń bọ̀, ìwọ táyé ti rò ẹ ló sórí ètò lẹ́wà.
Rárá sá o, rárá sá.
Ẹ sí lórí ètò, daddy. Ẹ pè wá padà, orí ètò láwà, orí ètò ni. Èmi táyé ti rò, omi ti há.
Èmi táyé ti rò.
Ah, Olúwa.
Mo ti tán fún òdòjú ti Sátánì.
Wọ́n fún wọn ní 20,000.
Lórí ọ̀rọ̀ ayé mi.
140,000, sir.
Ológo lógo yẹ, Jésù lógo yẹ, ológo lógo yẹ, Jèhófà lógo yẹ. Ọba dání mo gbàgbé ẹni, ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run àánú o, ẹ ṣeun.
Níṣẹ́ Ìbàdàn ló wà báyìí ni àbí ibo ló ń gbé? Ibo ló fẹ́ wà báyìí? Where are you live? Ibo làwọn èèyàn lè notí, ibo náà lè wà yín wá?
Wọ́n lè wá mi wá sí Àgbàlá Gabriel.
Wọ́n lè wá yín wá sàgbàlá Gabriel. Sàgbàlá Gabriel lẹ wà báyìí ni?
Àgbàlá Gabriel ni mo ti dé.
Ẹ ti dé?
Mo ti dé o.
Ah, Jésù Olùgbàlà.
Mo ti dé sàgbàlá o.
Àǹtí Bàlágbàlá Gabriel làwọn wà. Ìyanu ó ṣẹlẹ̀ lórí yín.
Àmín.
Ẹ bá ràn àwọn èèyàn lọ́wọ́, ẹ̀yin ló ra àánú gbà. 20,000 kan wọlé mi o.
160,000, sir.
Mi ò gbọ́ yín bọ̀dá yìí. Ẹ dúpẹ́ pé wọ́n ṣe o.
160,000,
Ẹ dúpẹ́ pé wọ́n ṣe é. Ẹni wọ́n ṣe o. Ẹni wọ́n ṣe o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o, adúpẹ́ o, ẹ ṣé o, adúpẹ́ o. Abẹ́ẹ̀ rí nǹkan báyìí lénìí, ògo ni fọlọ́run lókè ọ̀run. Ọlọ́run ló ń so gbogbo. Ẹ bá ràn àwọn ìyá yìí lọ́wọ́. Opó, ẹ̀yin tẹ́ ẹ jópó nù wọn dà? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ opó nù wọn dà? Ẹ wò ó, opó ni opó mọ̀mọ́ yìí, opó mọ̀mọ́ yìí, opó mọ̀mọ́ yìí. Oh, they are widow. Listen, widow ni wọ́n, widow, widow, they are widows. Ẹ mo ń sọ àwọn tó jókòó, mo ń náwó sí. Ẹ dẹ̀ wò ó, ẹrù èèyàn méjì mú ìdí máa bọ̀. Táwọn èèyàn ṣe dọ̀bálẹ̀ kó kí àwọn èèyàn pé wọ́n ṣe ń fún ọ.
Ẹ ṣé o, ẹ kú tọ́jú mi o.
Ìgbà gbogbo ni ó máa dúpẹ́.
Ẹ kú àgbálẹ̀ mi o, ẹ kú tọ́jú mi gbà.
Dìde. Àwọn èèyàn sọ pé wedding rẹ pé àwọn lọ́lọ́run ó lò má bọ́ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, wá dúró báyìí, wá dúró báyìí, dúró rẹ báyìí. Ẹ ṣe, yóò dáa fún yín lórúkọ Jésù. Káwọn mọ̀mọ́ ìrà àánú gbà, ó pé mi, ó pé Ọlọ́run. Opó ni wọ́n, aláìní ló pọ̀ nínú wọn, wọn dẹ̀ ní ṣaláìní mọ́. Inú mi dùn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn arúgbó tá a gbé, ọ̀pọ̀lọpọ̀ ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Nínú iṣẹ́ wọn, wọ́n tún gbé nǹkan wá chọ́ọ̀chì. Mo ní sí òní àfẹ́tí wọ́n ń dádì wọ́n lọ́kọ́ wa, owó tó fún wa ní táwọn èèyàn dá fún wa, a ti bẹ̀rẹ̀ iṣẹ́. Inú ẹ̀ báyìí la ti ń ṣiṣẹ́ tá à ń ṣe yìí. Inú mi dùn sí wọn. Táwọn ilé náà bá, táwọn mọ̀mọ́ yìí náà bá rà àánú gbà.
16188,000.
Ẹ̀mí ò gbọ́.
188,000.
Wọ́n kí ló pé?
188,000.
Olúwa mà ṣeun o, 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 Olúwa mà ṣeun o. Ẹ sọ̀rọ̀. Olúwa mà ṣeun o. Jésù Olúwa wa. Ó yá, kọrin kan, kọrin kan, kọrin kan.
Akọni lójú ìjà, òun mà lọ́lọ́run.
Wọ́n fún wọn ní, mò ń bọ̀, akọni lójú ìjà, akọni lójú ìjà, mò ń bọ̀, ₦28,000.
Ẹ ṣé o.
Ó yá, ó yá, ó yá.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ti ṣí tẹ́lẹ̀.
188,000, sir.
Ẹ ṣé o.
Ẹ mi ò pẹ́ ti ṣí tẹ́lẹ̀. 10,000 kan ti wọlé ń bí o.
198,000, sir.
Mi ò gbọ́ ẹ.
198,000.
20,000 kan náà ti wọlé báyìí.
Ẹ ṣé o.
Mi ò gbọ́ ẹ, bọ̀dá náà.
218,000, sir. 218,000, sir.
Mò ń bọ̀, receipt kan ti wọlé, mò ń bọ̀. 2,000 kan náà wọlé, ògo ni fún Mi ò gbọ́ ẹ.
220,000, sir. 220,000, sir.
10,000 kan wọlé báyìí.
230,000, sir.
Mi ò gbọ́ ẹ o.
230,000, sir.
Ẹ dúpẹ́ ní wọ́n ṣe o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Jésù Olúwa wa. Akọni lójú ìjà ǹsọ ń bẹ̀.
Akọni lójú ìjà, òun mà lọ́lọ́run. Kábíyèsí rẹ̀, àpáta ayérayé. Akọni lójú ìjà, òun mà lọ́lọ́run.
Òun mà lọ́lọ́run.
Kábíyèsí rẹ̀, àpáta ayérayé.
Bàbá.
Akọni lójú ìjà, Ọlọ́run tí ó gbàgbé mi. Akọni lójú ìjà o, àpáta ayérayé. Akọni lójú ìjà o, òun mà lọ́lọ́run. Kábíyèsí rẹ̀, àpáta ayérayé. Orúkọ rẹ̀ ó ga.
Ah, ó tún ta keyboard.
Orúkọ rẹ̀ tóbi. Wonderful God, you are so good to me. I say thank you, Jesus, Almighty God.
Náà ò sẹ́yìn àtọkọ yín ò fẹ́ra mọ́ ni?
Kò fẹ́ mi mọ́. Láti bí ọdún 7.
Wọn ò fẹ́ yín mọ́. Láti bí ọdún 7, ẹ̀ẹ́dẹ̀ bímọ fún wọn.
Bẹ́ẹ̀.
Kò sí tó Ẹ wò ó, kò sí tó sàǹtì yìí o.
Kò béèrè ọmọ. Béèrè ọmọ.
Kò béèrè ọmọ náà.
Béèrè ọmọ.
Ah, ẹ̀yin ọkùnrin, ẹ tẹ̀ jẹ́jẹ́. Irú èèyàn báyìí, ó sì bímọ, ò béèrè ọmọ, ò béèrè ìyàwó. Tó bá ń wò mí, bọ̀dá jẹ́ Jésù ń pè ọ́ padà. Àwọn ò dán ọ lẹ́bi o. Bọ̀dá yẹn, bọ̀dá tó fẹ́ àǹtí tó bímọ fún ẹ, Jésù ń pè ọ́ padà. Àwọn ò dán ọ lẹ́bi, ṣùgbọ́n padà, padà, wàá rántí lágbàlá Gabriel, wàá bẹ̀bẹ̀, ẹ fẹ́ra padà, wọ́n padà wá, padà wá. Mo jẹ́ kí ní àjò yẹn bẹ̀rẹ̀ lórí àǹtí òun nìkan àtọmọ ó tí ẹ wo condition rẹ̀. Ẹ bá ń ṣàánú wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú wọn, ẹ rí àánú gbà. Ojú òní tì yín. Receipt kan ti wọlé o, dákúnjẹ́ wò. Wọ́n fún wọn ₦10,000 bí báyìí.
240,000, sir.
Mi gbọ́.
240,000, sir.
Twenty 20,000 naira.
260,000, sir.
Eh?
260,000, sir.
10,000 naira.
270,000, sir.
Mi ò gbọ́.
270,000, sir.
270,000 naira.
Yes, sir.
Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹni dààmú o, ojú òní tí yín o, ẹ ṣé o.
Gbogbo wọn náà ń dúpẹ́ o. Gbogbo wọn náà ń dúpẹ́ o. Gbogbo wọn náà ń dúpẹ́ o. Àmín, àmín. Ẹ̀yin màmá yẹn ra àánú gbà. A ní ìṣẹ́jú 5 sí i, ẹni kò ṣàánú yín o.
Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rẹ̀, ẹrù tàbí àmì túwọ̀ ẹ̀ ní túwọ̀ ẹ̀ ní wọ́n, ẹrù tàbí àmì túwọ̀ ní
Ẹni ebi ò ní pa yẹn gbélé sọ.
Ó lè bí ò ní pa wọ́n, ebi ò ní pa wọ́n, ebi ò bá ti pa wọ́n kò sí wàhálà.
Lórúkọ Jésù, ebi ò ní pa yín.
Wọ́n mọ̀ wọ́n sí wà
Jẹ́ bí ọ̀tá yín ẹ̀ ní ráre ayé ká.
So in tó túmọ̀ sí ni pé mò ń bọ̀, in tó túmọ̀ sí ni pé ebi máa ń pààyàn, tẹ́bi ó pààyàn kéde pé mo fẹ́ jẹun àti ebi ó sì lùyàn pa. Ebi ò ní pa yín. Ah, láti London wọ́n fún wọn 20,000 naira.
290,000, sir. 290,000 naira, sir.
No, wọ́n fún obìnrin 20, wọ́n fún àwọn arúgbó 15, ó jẹ́ 35,000. Ṣáàṣì pọ̀, Ọlọ́run àmọ́ bá a ṣe máa ṣe. Wọ́n fún wọn 20, wọ́n fún àwọn arúgbó 15, ó yẹ yá. Ṣípọ̀, ṣípọ̀, ṣípọ̀.
305,000.
305,000 naira. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ̀ní dààmú o, ẹ̀ní sọkún lórí ohunkóhun o, ọmọkùnrin kò ní pa yín lẹ́kùn.
Ìbànújẹ́ kéré tóbi kò ní jẹ́ kí o ká lọ.
Hallelujah. Màá padà tún àǹtí ìgbé wá, màá padà tún wọn gbọ́ because ọ̀pọ̀lọpọ̀ ń sẹ́ńtà wọn. Ẹnìkan tó lóun fáwọn gangan 20,000 naira, wọ́n fún wọn 20,000, ó yẹ yá.
325,000.
Ó jẹ́ 325,000.
325,000,
Ògo ni fún Jésù. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Gbogbo yín náà náà ràn lọ́wọ́. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Orin ìtàn tó kọ yẹn, ìtàn yẹn padà kọ. Jésù Olúwa wa, ó yá.
Mo dúpẹ́ Ọlọ́run o ṣeun, mo dúpẹ́ Ọlọ́run o ṣeun.
Mo like àárín yẹn.
Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́. Mo dúpẹ́ Ọlọ́run o ṣeun.
Mo dúpẹ́.
Mo dúpẹ́ Ọlọ́run o ṣeun.
Mo dúpẹ́.
Ayé mi ò rí bí ọ̀tá ṣe fẹ́.
Mò ń bọ̀ àǹtí, mò ń bọ̀. Ẹ ti gbọ́ ohun tí mo sọ báyìí. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ àwọn ẹlòmíì ti ń sọ wípé ẹ jọ ẹ bá wa gbóbìnrin wa létà, òun nìkan fúnra ẹ létà, ẹ ìyanu ó ṣẹlẹ̀.
Ẹ ṣé o.
Inú mi dùn pé nífẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú òun àti condition rẹ̀.
Ẹ ṣé o.
I am happy you love her.
Ẹ ṣé.
Àǹtí, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. They love you.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
They love you. They love you.
Ẹni dààmú.
They love you. They love you. Ẹ já máa ṣe lè lọ́nà àwọn arúgbó yìí kan lọ, ẹnìkan ní dáàdì sanfẹ arúgbó ṣe yìí ni. Ah, ẹ bẹ́ẹ̀ mọ̀ pé tàbí bẹ̀rẹ̀ nìyẹn. Ìtẹ́ yìí náà dẹ̀ máa ń fẹ́ gbọ́ ni pé wọn Àgbàlá Gabriel kọjú mọ́ àwọn arúgbó rẹ̀, àti kọjú mọ́ àwọn arúgbó báyìí o. Ọ̀rẹ́ àwọn arúgbó ni yín o, wọn gbọ́dọ̀ ṣaláì ní o. Ó yẹ ẹ ṣàdúà, ẹ ṣàdúà, ẹ ṣàdúà.
Ẹni jẹ́jú ọ̀tá yín lórúkọ Jésù, ọkọ̀ yín náà balẹ̀ ní ọ̀bàdàn aláàánú olóore náà lọ́wọ́ yóò máa tẹ̀lé. Ọkọ̀ ní ọkọ̀ ara yóò ní dáhùn.
10,000 naira.
335,000, sir.
Ẹ́
335,000.
335,000 naira.
Yes, sir.
Ẹ má bá wa, yóò dára fún yín lórúkọ Jésù. 20,000 kan ti wọlé níbẹ̀.
355,000, sir.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́ ìdánwò ṣe. Jésù Olúwa wa. Hello ma.
Màámi, ẹ ra mà. Yes ma. Ok, ẹ fẹ́ pè mí lẹ́yìn ètò. Ó dà mà, ó dà màámi.
Ẹ ṣé o.
Má kílẹ̀ sọ mà. Má. Mò ń bọ̀ náà, mò ń bọ̀. Má kílẹ̀ sọ.
Mo fún àǹtí yẹn ní 200,000. Mo dẹ̀.
Yé! Wọ́n ná fún àǹtí 200,000. Ah, ah, ah.
Ẹ ṣé o, ojú mi ti yí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, àní dààmú Ẹ ṣé o.
Ó mà ti yín lẹ̀. Ah, ah, ah.
Ẹ ṣé.
Ó mà ti yín lẹ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọ́n láwọn fáwọn arúgbó 100,000. Wò ó sórí yùn separately ni o. Ìyẹn separately ni o. Wọ́n láwọn fáǹtì 200. Wọ́n fáwọn arúgbó 100,000 separately nìyún. Sangajiya. Mọ́mí, ẹ ṣé o. Dúpẹ́, dúpẹ́ dáadáa, dúpẹ́ dáadáa.
Mo dúpẹ́, ojú òní tì yín. Ẹ ṣé.
Mo ń bọ̀, Jésù Olúwa wa.
455,000, sir.
Hello ma. Hello ma. Hello. Yes sir, yes sir, yes sir. Yes sir, yes sir. À ń gbọ́ yín sir, yín náà là ń bá sọ̀rọ̀. Ohun Àgbàlá Gabriel sóun méjì ohun obìnrin ni bàbá. Èmi mò ń sọ̀rọ̀, ó yá ẹ. Orí ètò lẹ́wà sà. Èmi náà lẹ́ ń bá sọ̀rọ̀ yìí life time, ohun ara yín náà lẹ́ ń gbọ́ lórí afẹ́fẹ́ yìí.
Okay, yeah.
Yes sir, yes sir, yes sir.
Okay. Orúkọ mi ni Alhaji Abdulganiu Ìṣọ̀lá.
Alhaji Abdulganiu Ìṣọ̀lá, bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa sà. Ẹ ra sà. Àmín daddy, àmín sà, àmín sà. Daddy yìí tún gbóhùn mi. Yes sir, yes sir.
So, ṣe mo ti send message tẹ́lẹ̀.
Yes sir.
Kọ́kọ́ fún àwọn arúgbó yín 20,000.
Yes sir. Yes sir.
So, lágbára Ọlọ́run, ọjọ́ ìbí mi ọjọ́ 12, ọjọ́ 9 oṣù 12 ni.
Ọjọ́ 9 oṣù 12.
Yẹn bọ́ ọjọ́ ìbí mi.
Ok.
Obìnrin tó wà lórí ìjókòó yẹn ní ọjọ́ yẹn, mo máa send 500,000 sí.
Yé! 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 Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Jésù Olúwa wa. Mo ń bọ̀. Ọjọ́ wo, mo ń bọ̀? Ọjọ́ wo náà pọ̀jọ́ bí wọn náà gbé sẹ́yìn díẹ̀? Ọjọ́ wo náà pọ̀jọ́ bí wọn? On the 9 oṣù kelo? Oṣù 12. Daddy, kílẹ̀ lẹ́fẹ́ fún wọn sà?
500,000.
Ẹ ṣé daddy, ọjọ́ ní tí yìí ẹ ò ní jábọ́ lórúkọ Jésù. Ẹ ṣé.
500,000.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé.
Àbẹ̀tí mi ń bọ̀. Half a million. Ẹ ṣe hallelujah. Bàbá, kò ní bàjẹ́ fún yín. Alhaji Abdulganiu Ìṣọ̀lá. Ọlá yín ó máa ròkè lórúkọ Jésù. Ọlá tẹ́nà ìtẹ́nà bisimilayi rahman rahim. Àmín. Jésù Olúwa wa. Tó daddy, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlá ànábì wa.
Muhammad sallallahu alaihi wasallam.
Daddy, ẹ ṣe. À ń gbọ́ yín sà.
Ẹ̀hẹ́, so tó bá di lọ́jọ́ yẹn náà, ẹ máa fáwọn opó náà, ẹ máa fún wọn ní 200,000.
Ah! Wọ́n tún láfẹ́ yòókù 200. 200. Ẹni wọ́n ṣe o. Ẹni Àlájì, ẹ ṣe o. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. À ń gbọ́ yín sà.
So kẹ́ ẹ lè mọ̀, ẹ máa gbọ́, mo máa so kó má dàbẹ̀ ní pé orí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó jẹ́ pé wọ́n máa ṣàdéhùn wọn ní múṣẹ. So mo máa send 700 yẹn s'account yín sìn, ṣùgbọ́n tó yẹn ni mo fẹ́ kẹ́ ẹ fún wọn.
Ẹlẹ́sẹ̀ndẹ̀ nísìn nísìn.
Mo máa send ẹ̀ sí. Mo ti fún yín 20,000 tẹ́lẹ̀, orúkọ mi wà lórí kíní yín all the time. Mo máa send 700,000 yẹn sìn.
Ẹ sọ pé wọ́n ṣe o. Ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Ẹni tó lọ́rùn ṣe tiẹ̀, ta ló lè kọjú já Jésù Olúwa wa. Daddy, a gbàdúrà fún yín, oòrùn àánú yín kò ní wọ̀. Àánú tọ́lọ́ ń gbé dìde fún yín kò ní dúró. Ìrànlọ́wọ́ Jésù kò ní dágbére fún yín. Ẹ ó máa rí àánú gbà. Ọlọ́run yóò máa tẹ̀síwájú láyé yín. Ẹ ó máa rí ọwọ́ Ọlọ́run. Ẹ ò ní wálẹ̀. Ẹ ò ní tán lójijì. Jésù Olúwa wa. Ẹ ṣé sir. Thank you, sir.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.